Ẹ̀yin tèmi, ó ga o, gòbé tí wàá fẹ́ ṣẹlẹ̀ báyìí nínú ìjọ CAC o. Ṣe ti rí gbọ́, bàbá Nasiri ti pariwo síta o. Wọ́n ní allegedly ni o, wọ́n ní Prophet Ezekiel wọ́n fẹ́ wá fi ọlọ́pàá gbé àwọn lénìí, ṣùgbọ́n àwọn ò sí around. Àwọn gbọ́ ni pé wọ́n ní wọ́n mú àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wá mú wọn lórí ọ̀rọ̀ blasphemy. Allegedly ni o. Wọ́n ní bàbá Hezekiah àtàwọn gbọ̀gbà CAC ni wọ́n fẹ́ fi ọlọ́pàá mú wọn lórí àwọn advice àti àwọn àmọ̀ràn tí bàbá yìí máa ń gba àwọn ìjọ CAC lórí àwọn ìwà tí àwọn olórí yẹn máa ń wù. Wọ́n lè ní àwọn ò lè ṣaláì máa sọ òtítọ́ lórí ọ̀rọ̀ ìjọ CAC. Bẹ́ẹ̀ dẹ̀ náà to emphasize lórí ẹ̀ pé even gan Babalọ́lá gan, wọ́n lọ sí ẹ̀wọ̀n ní ìlú Benin. Àwọn ṣetán o láti lọ sí ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ òtítọ́, pé káwọn kúrò lórí òtítọ́ yẹn, àwọn ò lè dúró sí inú rúdurùdu. Òtítọ́ yìí làwọn máa ṣe nínú ìjọ CAC, pé oríṣiríṣi ogun làwọn là kọjá, but nísìnyí àwọn dúró de wọn o. Ó jẹ́ allegedly ni o, ó jẹ́ òótọ́ ni o. Ọlọ́pàá tán mú wá àtọ̀tẹ̀lẹ̀ tán mú wá, àwọn fẹ́ rí. Tí wọ́n bá nídìí nọ́mbà wọn, wọ́n lè wá bá wọn ní ilé. Àwọn ò sá o. When it comes to iṣẹ́ Olúwa yìí, àwọn ready láti dúró títí di the end, pé n tí ó bá máa gbà, àtúnṣe táwọn bá máa gbà, àwọn làwọn máa fún. Ẹjọ́ ẹjẹ́ agbẹ́kùnrin rẹ̀ lẹ́lẹ́yìí lẹ́nu bàbá Nasiri.
Eléyìí nípa ti ìjọ Àpọ́sù ti Kristi àti àwọn olórí wa tí mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run kí wọ́n kọ́kọ́ mú sí ọkàn. One, ohun mẹ́rin lèèyàn gbọ́dọ̀ tóbi jù láti ṣe láyé. Ohun mẹ́rin la gbọ́dọ̀ tóbi jù láti ṣe. Number one, a gbọ́dọ̀ tóbi ju reconciliation láti ṣe, that is ìlàjà. Bí o bá ti jọ́jú lówó ọmọ Ọlọ́run, o ò gbọ́dọ̀ tóbi jù láti làjà pẹ̀lú anybody. Ìyẹn ni Bíbélì sọ pé ẹ wá àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Number two, a gbọ́dọ̀ tóbi ju repentance, that is ìrònú padà, torí gbogbo ènìyàn ló ń dẹ́ṣẹ̀, ló ń ṣubú. That is why ní gbogbo ìgbà ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ẹ̀mí ìrònú padà. Number three, a ò gbọ́dọ̀ tóbi ju confession, ìyẹn ní ìjẹ́wọ́. Ẹni ọmọ Ọlọ́run tí ò bá ti lè ṣe ìjẹ́wọ́ ní gbangba, ó miss ẹ̀ finally. Number four, ohun tí a gbẹ́dọ̀ tóbi jù gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, òun ni correction, àtúnṣe àbí apology. Bí o bá ṣe nǹkan kan nínú ìbínú àbí o ṣe nǹkan kan nínú ara, don't too big to apologize or make a correction gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nítorí pé gbogbo correction tó o bá ṣe lónìí yóò dúró dè wá lọ́jọ́ ìdájọ́. That is number one, my point concerning ìjọ Apostle ti Kristi. And number three, another second, my second point, kí àwọn olórí wa nínú ìjọ CAC kí wọ́n kọ eléyìí sílẹ̀. Bí wọ́n intimidate mi jù bẹ́ẹ̀ lọ, I will talk to them. Tí mo bá dẹ̀ sọ̀rọ̀ sí wọn nínú ìbínú, tí wọ́n frustrate mi nínú ìwà wọn, I will come 100 times and ask for apology gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí èrò ìjọba ọ̀run nílẹ̀ Yorùbá. Bí o bá sọ̀rọ̀ sí bàbá ẹ̀ ní ọ̀nà tí ó kù díẹ̀, wàá lọ bẹ̀, má bínú, inú ló bí mi. 100 times tí wọ́n bá ṣe nǹkan kan tó bí mi inú, bí lè tán ṣe ní December, tán tó lọ ya ìjọ sí mẹ́ta mẹ́rin jọ nínú September, bí wọ́n bá ṣe anything tó wrong láti dójú tì ìjọ sí, I will come, I will talk to them. Tí mo bá rí i pé mo sọ̀rọ̀ yẹn pé mo fìbínú sọ̀rọ̀, because I'm not my position in CAC, in Christ Apostolic Church, my position there, I have just seven vision in Christ Apostolic Church. I have just a nine vision in Christ Apostolic Church. Tá a bá ṣe ohun tó kùn díẹ̀ tí wọ́n disgrace ìjọ yẹn, èmi náà wá máa sọ̀rọ̀ sí wọn. Tí mo bá rí pé ó kùn díẹ̀, I will come, I address it.
One, my vision CAC is quite different for everybody. One, ipò àwọn àgbà ní ìjọ wa tí wọ́n ń yẹ̀yẹ́ àwọn olórí wa. Number one, ká correct it. Number two, covenant day táwọn bàbá ńlá wa ti fi lélẹ̀ nígbà tí àwọn bàbá general evangelist tí Ọlọ́run tọ̀dọ̀ wọn gbé mi dìde fún ìjọ yìí, tí ò bá lè ṣe ìjà àwọn program ẹ̀ fún CAC, tó jẹ́ pé CAC tó tí a ní over 150 country, tí wọ́n wá máa ń yẹ program, I will come, I will attack them. Tí mo bá attack ọ, tí mo bá rí pé tí mo fìbínú sọ́pọ̀, máa bẹ̀ wọ́n. Number three, my vision is unity and peace of the church. Kí Ọlọ́run kó dá padà, káwọn fúnra wọn ṣètò ẹ̀. Number three, my vision there, àbí number four, is about promoting the position of our wife. Bàbá Táíwò Òjó ṣe nǹkan kan láìpẹ́, ó ṣe báyìí dé, ó wọ aṣọ kan pẹ̀lú ìyàwó ẹ̀, ó kó àwọn ọmọ ẹ̀, wọ́n dúró sí iwájú ọ̀tà, wọ́n gé cake. Inú wa dùn pé ṣé wòlíì CAC lélẹ́yìí àbí wòlíì Pentecostal míì? Ẹ wo àwọn bàbá wa Fúnṣọ́ Àkàndé, how they move with their wife. Ẹ wo àwọn bàbá míì bẹ́ẹ̀. Ẹ wo bàbá Ọlọ́gbọ́nyọ, ẹ wo tó ṣe nínú church ẹ̀ tó promote àwọn ìgbéyàwó. We are happy of this, all this to promote the office of the woman in our great mission. That is another number four vision, láti bá àwọn bàbá wa sọ. Number five, láti má pa legacy àwọn bàbá ńlá wa rẹ́, láti má pa legacy àwọn bàbá ńlá wa rẹ́. This is my point. Láti má sọ CAC di o. Number six, láti má sọ CAC di ìjọ òwò, ìjọ business. Ẹ̀yin èèyàn 10, ẹ máa mú ọrẹ wá, ẹ máa mú ilé wá. No, that is number six, my vision in Christ Apostolic Church. The number seven one, which is a great one in my vision, láti pa ìjọba olùdásílẹ̀ run. Èmi náà wà láàrin wọn, torí ìjọba olùdásílẹ̀, àwa la bà church yìí jẹ́, àwa la fi ṣọ́ọ̀ṣì jẹun. Inú ẹ̀ ní àṣọ òní wà. Gbogbo tí mo ṣe yìí, inú àwọn olùdásílẹ̀ ò lè dùn sí láéláé, torí wọ́n rí mi bẹ́ni tó fẹ́ bí ìjọba wọn ṣubú nínú ìjọ yẹn, bẹ́ni tó fẹ́ ti ọ̀run oúnjẹ wọn, bẹ́ni tí I am not. My stand in Christ Apostolic Church is not to use the church as my sources of wealth, as my sources of eating. Láti pa ìjọba olùdásílẹ̀ run, ó gbègbè ń fọlọ́hún. Àwọn ọmọ ìjọ yìí gangan ló ní ìjọ, àwọn tí à ń transfer káàkiri tó jẹ́ ìjọ. Ẹ wo bàbá Olùsẹ̀yẹ, ó dá Revival Center lẹ̀. Ẹ wo CAC Garki Area 1 ní Àbújá tí àwọn bàbá olóògbé tó ṣe ìjọ láti mú ìjọba olùdásílẹ̀ láti parun nínú ìjọ yìí. That is my vision. My number eight vision, láti promote àwọn ohun èlò tiwa, káyé máa develop ohun èlò ìjọ níjọ. Àwa, we are the first Pentecostal church in the history of Nigeria, in Africa, láti promote àwọn ohun èlò tiwa, àwọn akọrin wa, àwọn wòlíì wa, àwọn ìyàwó náà, láti promote ohun èlò tiwa gangan, káyé máa yá àwọn èlò ló ìjọ míì láti promote ìjọ wa. Number nine, àwọn akọrin wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Number nine, láti rí dájú pé àwọn ìran ọjọ́ ọ̀la wa, wọ́n bá ìpìlẹ̀ rere, òtítọ́ àti òdodo. Inú mi dùn nígbà tí mo gbọ́ message bàbá wa Ẹ̀sọ́ Ládélé ní Àgbàlá Ìtura 40 years anniversary. Ó ní wọ́n frustrate òun ní 28 years ago kí CAC, pé wọ́n gbógun ti òun, ipò òun fẹ́ resign, kóun pull out ní CAC. Ó ní bọ̀ bàbá Abíára advice òun. This is my àwọn message tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Mo ti gbà pé àwọn aṣíwájú mi náà, àwọn bàbá Adéoyè, àwọn bàbá bàbá, àwọn bàbá Yusuf, àwọn bàbá Akínsùlúrẹ̀, àwọn bàbá bàbá bẹ́ẹ̀, Mo ti mọ̀ pé àwọn bàbá olóòótọ́ nínú ìjọ yìí, àwọn bàbá fọ́ọ́mọ́ kínní ní Ọ̀wọ̀, mo ti mọ̀ pé gbogbo wọn náà pàdé tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ yìí. And I will stand to say it. I will not quit or telling you all our leader the truth. Never, never. The only thing I can do is that I will not come on media with anger and continue to condemn you. That is all. But that is my vision. Vision mi nìyẹn. Mi ò ní vision ibi sí àwọn olórí wa, torí wọn ò ṣe mí níbi. Gbogbo wọn lọ́lọ́run lò fún mi ní ọ̀nà kan àti èkejì, especially bàbá Ẹ̀skáyà. Kí ló ṣe fún mi? Gbogbo wọn lọ́lọ́run lò fún mi. Kí ìyẹn nípa vision mi ní CAC. I don't have anything with them. Ìyẹn ìkíní. Kí ni mo torí ẹ̀ wá sọ gbogbo eléyìí? Inú mi dùn ní èní yìí. Kí ló jẹ́ kí inú mi ó dùn tí mo fẹ́ kí gbogbo ọmọ ìjọ CAC gbà àti gbogbo àwọn ọmọ Ọlọ́run? Mo gbọ́ wípé, bóyá òótọ́ ni o, bóyá irọ́ o, mo gbọ́ wípé bàbá mi wòlíì Skaya ó gbé intelligent láti Àbújá. Bóyá tòótọ́ o, bóyá irọ́ o, mi ò mọ̀ o, but mo rí àwọn message lórí fóònù mi lónìí pé wọ́n gbé àwọn intelligent wá sí ṣọ́ọ̀ṣì Mòwe láti wá arrest mi. Mo dẹ̀ tún gbọ́ pé àwọn interim náà, wọ́n gbé ọlọ́pàá àti sọ́jà àti ìwé adájọ́, pé wọ́n gbé wọn wá lénìí. Inú mi dùn. Mo dẹ̀ gbọ́ pé àwọn tí Adó náà, pé àwọn náà kọ̀wé wá. So inú mi dùn láyé yìí, mi ìrórú ẹ̀ rí. Kí ló fà á tínú mi fi dùn? Ni wípé ó fi hàn wípé ọ̀rọ̀ tí mò ń bá wọn sọ, ó kàn wọ́n. Mo tẹ̀ gbọ́ pé wọ́n fi mí sínú profile CAC news káàkiri. Èmi ti wọnú àdúrà lọ, torí ọ̀nà tí bàbá Ìsáyà fi hàn wá nìyẹn. Inú igbó ni wòlíì gbé, yàtọ̀ sí ìgbà tó ṣe padà sí secretariat nìbàdàn yìí. Ọ̀nà rere tó fi hàn wá ní ibẹ̀ làwa dẹ̀ ti dúró sí, ká lọ máa jókòó sínú igbó, sínú òjò, sábẹ́ kájú, sábẹ́ kòkó yìí tó fi hàn wá nìyẹn. Gbogbo àwọn ọmọ nígbà náà, kì í ṣàwọn tó fi ń ṣàkàbàgòkè yìí o. Yìí tí bàbá fi hàn wá nìyẹn. Ibẹ̀ lèmi dẹ̀ ti dúró sí. Ìyẹn nípa ihun tó múnú mi dùn jù, pé gbogbo àwọn faction wọn yẹn, yàtọ̀ sí faction bàbá wa Wozem ti Paul, gbogbo àwọn faction gbogbo náà ni wọ́n kó ọlọ́pàá, kó nǹkan kan wá sí Mòwe. Èmi ò dẹ̀ sí ilé, mo ti wọgbó lọ. Màá fi nọ́mbà tí wọ́n á lè máa fi get mi ní ìsìn, màá fi sórí media. Tí wọ́n bá fẹ́ invite mi, okun tán bá fẹ́ kí wọ́n lè wá, kí wọ́n jẹ́ kí n mọ àkókò, torí pé èkíní, ìwé gbogbo tán bá mú wá, ẹ̀tọ́ ni ayé àtọ̀run ní kí n gbà, kí n kà á sí gbogbo àwọn ọmọ Ọlọ́run létí lẹ́ẹ̀mẹ́sàn-án lórí media, kó wà safe for life, kí gbogbo àwọn èèyàn wá béèrè lọ́jọ́ ọ̀la lọ́wọ́ àwọn ọmọ tó ń bọ̀ pé kí ni máà ní gangan tẹ̀ ń bá àwọn olórí wa sọ. Torí ìjà tí wọ́n bá mi jà ní ìsìn, wọn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ní mo sọ blasphemous fún wọn. Tí a bá wo ìwé Psalm 106, Psalm 106 verses 32 to 33, Psalm 106 verses 32 to 33, ó wípé wọ́n sì bí i nínú pẹ̀lú níbi omi ìjà. Bẹ́ẹ̀ ni ó burú fún Mósè nítorí wọn, nítorí wọ́n mú ẹ̀mí rẹ̀ bínú. Bẹ́ẹ̀ ni ó fi ẹnu rẹ̀ sọ ọ̀rọ̀ àìyẹ bá sì blasphemous. Àwọn ló ṣe ohun tó bí mi inú ni mo fi sọ̀rọ̀ àyẹ sí wọn. Tí wọn ò bá dẹ̀ dáwọ́ láti disgrace ìjọ CAC, èmi náà ní dáwọ́ láti máa disgrace wọn. Anywhere tán bá fẹ́ gbé mi lọ, mo ṣetán pẹ̀lú wọn. They must stop disgracing the great mission. Inú mi dùn nígbà tí mo gbọ́ pé àwọn faction mẹ́tẹ̀ẹ̀ta dìde, wọ́n mú ìwé wá. Ìtò bà mí nínú jẹ́ jù ni pé mi ò rí ìwé wọn, mi ò rí wọn. Wọn ò bá dẹ̀ ti inform mi tẹ́lẹ̀.
Kí wọ́n tó jẹ́ kí n mọ̀, máa fún ara mi lọ gbà. These are the one nípa ti wọn. Ayọ̀ tí mo dẹ̀ tún ní ni pé ọjọ́ 7 oṣù kẹwàá ọdún 2020, 2004 lọ́lọ́run gbé mi dìde nínú ìjọ ẹ̀ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ bàbá mi, Wòlíì Ẹ̀sìkáyọ̀ Olúbóyè Ọládèjì. Ọjọ́ 7 yẹn ni. Ìgbà tí mo dẹ̀ máa rí ìtàn Apostle Babalọ́lá, ọjọ́ 9 lọ́lọ́run gbé dìde oṣù kẹwàá. So Babalọ́lá náà lọ sí ẹ̀wọ̀n ní Benin, ní Edo State now, nítorí ìjọ CAC. Èmi náà ṣe tán láti jẹ́ the second apostle that go to prison or go to police station through the issue of crisis in Christ Apostolic Church. And I want to stand as that hero. I must make it. Lágbára Ọlọ́run, lórúkọ ní tó ní ayé àtọ̀run. The Lord will do it. Wọn ò tí ì rí kankan. I will continue with what I'm doing for them until they stop mess in this Christ Apostolic Church, our great mission. Ìtòmúnú mi dùn nìyẹn. Ká ní mo rí wọn tí wọ́n ti jẹ́ kí n mà ní. Bí ó bá dẹ̀ jẹ́ ilé mi ní Ìbàdàn, ní behind Ayéfẹ́lẹ́ radio station, màá fún wọn nọ́mbà ìyàwó mi. Tá bá ti pè, àá wá gba ìwé tá bá fẹ́ fún mi. Ìyẹn, that is number one. Mo gbẹ́dọ̀ ibi tí mo bá iṣẹ́ dé, mi ò gbẹ́dọ̀ sọ pé mo tó fẹ́ padà sẹ́yìn látọdún 6 tí mo dẹ̀ ń bá wọn fà tán àdẹ̀ borí mi. Then God is with me. That is all. That is nípa ti àwọn tí bàbá Ìsáyà àti àwọn tó ní wọ́, àwọn tó lóko, bóyá tó tọ̀, bóyá ẹ̀rọ pọ̀tù tí mo rí lónìí ni eléyìí. Nípa ti àwọn tí wọ́n ní mo sọ blasphemous fún wọn, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi rí àtúnṣe ṣe. Bàbá wa Oyèlámì àti àwọn tó ní àwọn kọ̀wé wá fún mi, àwọn gbọ́lọ́pàá, àwọn gbé kankan wá tí wọ́n sọ bẹ́ẹ̀ tí mo gbọ́ lónìí. Ẹni bá lu aláṣẹ pé ibi tọ́lọ́run ti fẹ́ ṣèdájọ́ nìyẹn. Gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń sọ pé a sọ blasphemous fún wọn yìí, orí bàbá Olúṣèyẹ ló ń ṣèdájọ́, ló ń bá wọn jà. Àwọn èèyàn yìí pé bàbá Olúṣèyẹ ní ológbò ni, wọ́n ní awọpa ni, wọ́n ní òkùnkùn ni. Now àwọn ti ní ọ̀nà 12 pín sí General Executive Council, Supreme Council. Àwọn tí wọ́n ní wọ́n jọ ọmọ Ọlọ́run ní ìgbà lọ́hùn, bàbá Oyèlámì sọ wípé life bàbá Olúṣèyẹ gbéra láti wọ mọ́tò fẹ́ wá bá bàbá Oyèlámì pé kó jọ kán parí ìjà sí. Bàbá Oyèlámì sọ pé tí bàbá Olúṣèyẹ bá gbé ẹsẹ̀ rẹ̀ kanlẹ̀ nínú aláṣẹ pé Sàpàná máa bò. Ṣé Sàpàná jẹ́ orúkọ Paul àbí ti Pétérù àbí ti Jésù níbi tó lè dé ńgbà náà? Ní ìgbà yẹn, àwọn Supreme Council tó dìde, àṣírí ńlá ni mo sọ fún gbogbo èèyàn ọmọ ìjọ ṣèṣe, wọ́n tó dìde káwọn Supreme Council nígbà yẹn, wọ́n lọ gbé Erelú Àgbáyé wá, wọ́n tó publish ẹ̀, wọ́n tà ní aláṣẹ pé I was there, I bought my own. Wọ́n bẹ̀rẹ̀ sí tà ní aláṣẹ pé Olúṣèyẹ wà nínú ẹgbẹ́ òkùnkùn, bàbá Abíára wà nínú ẹgbẹ́ ayé, bàbá Adébóyè. Bí inú gbogbo wọn ṣe dùn nígbà yẹn nìyẹn. Now àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bínú pé náà sí kí mo sì sọ fún wọn ní ìsìn tí a sọ pé wọ́n ń jà káàkiri, àdàbí táwọn náà bá ti fìgbà kan sọ sí bàbá Olúṣèyẹ rí. Bàbá Olúṣèyẹ tá a dẹ̀ sọ pé gbogbo ìgbà yẹn ní ìsìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá Olúṣèyẹ. Àwọn ọmọ bàbá Olúṣèyẹ, a sì ń rí wọn di àárọ̀ yìí, both media in the Christ Apostolic and then stand see. Àwọn gbogbo àwọn tó bá bàbá Olúṣèyẹ jẹ́ yẹn, ọmọ wọn mélòó la gbọ́ ní òru ẹ̀ lónìí? Now àwọn èèyàn tó àwọn yìí gan ló gbé wàhálà dìde. Wọ́n ní àwọn gbóòótọ́ dání. Ẹ̀yin tẹ́ gbóòótọ́ dání nísìnyí báyìí, ẹ ti pín sí ọ̀nà mẹ́ta. Ìjọ tí bàbá Olúṣèyẹ side tiwa tí bàbá Olúṣèyẹ mú dání lọ́dọ̀ bàbá Ẹ̀sọ́ Ọládélé, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Ẹ̀sọ́ Ọládélé, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn General Executive Council. Díẹ̀ díẹ̀ tá a fi ń bá wọn sọ̀rọ̀, ibẹ̀ la pè mí sí ni mo fi ń bá wọn sọ̀rọ̀ tí mi sì dá sí yín tẹ́lẹ̀.
Pé àwọn làgbà kí wọ́n ṣe àtúnṣe láti wá tí bàbá ẹ̀ sọ Ládélé fi sọ pé ọmọ àlè ni wọ́n, pé kí wọ́n padà wá, pé kò sẹ́ni tó ń lé wọn. Now ẹ bínú báyìí, ẹ ń jà síta, jà síta, gbogbo yín kóra wọn, ẹ lẹ́fẹ́ bá Násìrì jà. Tí ìbá sojú òtí ẹ̀yin àgbàyà gbogbo ẹgbàyà ní, I'm sorry to say that, àgbàyà ní gbogbo yín. Ẹ̀yin fásán mẹ́ta ẹ̀gbà àgbáyé, ẹ̀ ń kọ̀wé sí Násìrì ọmọ àná, ẹ̀ ń gbé ọlọ́pàá, ẹ̀ ń gbé kínní, ẹ̀ lójú tì. I'm sorry to say this to you people. Now ẹ wà ní ipò àgbà, gbogbo ilẹ̀ ṣé ìgbà náà ẹ ti pín sọ́nà mẹ́ta báyìí. Ẹ̀yin tẹ̀ ẹ̀ dé Solúṣẹ̀yẹ, ẹ ṣáìdì tolúṣẹ̀yẹ tẹ́ ẹ ní òkùnkùn yẹn, ó sì wà rí míì bó ṣe wà, adẹ̀ ń pọ̀ sí lójoojúmọ́, ẹ̀yin pín lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ṣe bí tí ẹ ṣe ló bí mi inú tí mo fi sọ̀rọ̀ sí yín ní ìsín báyìí. Ẹ̀yin tẹ́ tẹ́ tí wọ́n jà ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ yín ní certificate mọ́. Tó bá jẹ́ pé bàbá ẹ̀ sọ Ládélé fẹ́ ṣe tó fẹ́ hùwà tẹ̀ wò báyìí, ó yẹ kí wọ́n sùn yín ni. Báyìí nínú ìjọ CAC nìkan ṣoṣo, a ní certificate mẹ́rin. Tí bàbá Wòsẹ́mù ó wà ń bẹ̀, tí bàbá Wòsẹ́mù wà ń bẹ̀, tí bàbá Wòsẹ́mù ìyẹn wà ń bẹ̀, certificate kan. Tí certificate father to son, èyí tó jẹ́ original tẹ́lẹ̀ tí àwọn aláṣẹ pé tí wọ́n sọ pé tiwọn, ìyẹn wà ń bẹ̀. Ìyẹn wọ́n ti gba, ọmọ ti gba, olóòkà ti gbòòkà, ọwọ́ ọ̀lẹ́ ti dòfìfo. Àwa General Executive Council, àwa ní ayédèrú certificate. Èyí tí ẹ̀kẹ́rin báyìí tí wọ́n ti ní certificate báyìí tí wọ́n bá Násìrì jà, tí wọ́n fẹ́ fi owó Násìrì, bóyá kíní tán lọ́ fi gba certificate fúnra wọn ní ìsín báyìí tán àti ní certificate ní ìsín báyìí. Àwọn ní ìsín báyìí, bóyá certificate tí wọ́n fẹ́ lọ ṣe tọ̀run àpáàdì. Tó bá jẹ́ lóòótọ́ ní certificate, ẹ present ẹ̀. Tí ìbá ṣe pé ìjọba Nàìjíríà ò dúró dáadáa, tí ìjọba Nàìjíríà ò dúró dáadáa, nínú CAC nìkan ká ní certificate mẹ́rin, ọlágbára four certificate. Ẹ̀kẹ́rin ní àwọn tó fẹ́ lọ ṣe báyìí, ẹni lọ́ọ̀yà láti lè ṣe gbogbo wàhálà ẹ̀ gẹ́gẹ́ bíi tí mo gbọ́ information. Tó bá jẹ́ lóòótọ́ ni o, I don't know. Ẹni gbogbo ẹ̀, kí ló dé tẹ̀ lówó fi gba certificate titun, certificate ti mẹ́rin nínú ìjọ kan ṣoṣo, president mẹ́rin, ẹ̀dẹ̀ sọ pé 1417.